Kalẹ́ ìròyìn àṣálẹ́ la máa sojú wọ̀nyí láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adébíyí olórúkọ níròyìn ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má sọ̀rọ̀. Aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń fi ìṣọ̀kan ọkàn àti ìmọ̀lára òótọ́ darí orílẹ̀-èdè Nàìjíríà, tí ó fi jẹ́ pé ìpadàbọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027 jẹ́ dandan fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè náà. Aṣòfin Gbẹ́ngà Daniel sọ eléyìí di mímọ̀ nígbà tó ń ṣí ọjà àgbáyé ètò ìrètí ìsọdọ̀tun tó jẹ́ ogunlọ́gọ̀ mílíọ̀nù tó wà ní Ìgọ̀dẹ̀ ní Ògìjò, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Anthony Gadona ròyìn wípé àwọn ará àdúgbò tó lé ní 300 lára àwọn olùgbé agbègbè Ìgọ̀dẹ̀ ló jẹ́ àǹfààní nínú ètò ìrónilágbára tó wáyé níbi àpéjọ náà. Pẹ̀lú ìdùnnú ohun ayọ̀ ní àwọn olùgbé àti àwọn ọmọ bíbí ìlú Ìgọ̀dẹ̀ àti àwọn ìlú kéréje kéréje mìíràn tí ó tó 27 ló darapọ̀ láti tẹ́wọ́ gba Amòfin Gbẹ́ngà Daniel, ẹni tí ó wà ní àárín ìṣèjọba tí ó ṣe àbẹ̀wò sí inú ìlú náà. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀, Onígọ̀dẹ̀ ti ìlú Ìgọ̀dẹ̀, Ọba Jamiu Ọlálékan Súlè, sọ wípé ìpele àti ṣíṣí ọjà amáyédẹrùn náà mú ìrètí, ó tún mú agbára ìsọdọ̀tun bá ìlú Ìgọ̀dẹ̀ lápapọ̀. Ọba náà tún dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aṣòfin Gbẹ́ngà Daniel fún iṣẹ́ takuntakun wọn láti mú ìyàn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó tún sọ ìfarajìn ìlú náà láti lo ohun tí wọ́n fi ṣọwọ́ sí wọn dáradára. Olùgbé àti ọmọ bíbí ìlú náà tí ó fi dórí alága ìlú Ìfẹ́kọ̀wájọ dúpẹ́ fún àkànṣe ètò ọ̀hún tó jẹ́ ohun àkọ́kọ́ tí ìjọba àpapọ̀ ṣe fún ìlú Ìgọ̀dẹ̀ láti ìgbà tí ìlú náà ti wà láti ìgbà pípẹ́. Ọ̀túnba Gbẹ́ngà Daniel nínú ọ̀rọ̀ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò fún ìfarahàn wọn láti gbogbo ìlú Ìgọ̀dẹ̀ lápapọ̀ fún àforítì àti ìgbárùkù tiwọn lórí ètò ìṣèjọba rẹ̀ àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ti pèpè fún àlàáfíà àti ìṣọ̀kan láàrin àwọn ọba aládé ilẹ̀ Yorùbá ní ìfọkànsìn ìdàgbàsókè àti ìbáṣepọ̀ tó dánmọ́rán ní ilẹ̀ Yorùbá. Ọba Ẹnìtàn Ògúnwùsì sọ eléyìí di mímọ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Olúbàdàn tí ó ṣẹ̀ṣẹ̀ gun orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀, Ọba Rashidi Ládọjà, ní ilé rẹ̀ tó wà ní Bódìjà nílùú Ìbàdàn, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ayọ̀míkù Àjíbọ́lá ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìpàdé àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá méjèèjì ló ṣokùnfà ìpéjọpọ̀ àwọn àgbáríjọ àwọn olóyè àgbà ilẹ̀ Ìbàdàn, àwọn mọ́gàjí, aṣojú àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọ Ìbàdàn CCII, àwọn olóṣèlú, ẹgbẹ́ àwọn obìnrin tó fi mọ́ àwọn èèkàn láwùjọ. Nígbà tó ń ṣe àpèjúwe Ọba Ládọjà gẹ́gẹ́ bí bàbá fún gbogbo èèyàn, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, sọ pé bí Ọba Ládọjà yóò ṣe gun orí ìtẹ́ Olúbàdàn ló ṣe àpẹẹrẹ adarí rere fún ilẹ̀ Yorùbá. Ọba aláyé náà wá ké sí àwọn tó péjú pé Ìbàdàn ni ó ní ìtàn tó ń ṣe atọ́nà fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ó wá pè fún ìṣọ̀kan láàrin àwọn ọba aláyé káàkiri ilẹ̀ Yorùbá.
Bàbá, àdúrà tí mo máa gbà fún yín títí láéláé, kẹ́ ẹ fara ní lùgbà. Kára ó máa yìn ín. Torí ìran ọ̀gẹ̀dẹ̀ òṣùkún àti dẹ̀rí.
Ọba Rashidi, nígbà tí ó ń gbé òṣùbà fún akitiyan Ọọ̀ni fún àtìlẹ́yìn rẹ̀, pàápàá jùlọ lákòókò àwọn ìlàkàkà rẹ̀ nínú òṣèlú, ó ṣe àpèjúwe orí adé náà gẹ́gẹ́ bí alátìlẹ́yìn tó mú àṣà àti ìṣe lókùnkúndùn ṣáájú òṣèlú àti ipò láwùjọ. Ó wá rọ àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn láti ní àfojúsùn tí ó mú àgbéga dé bá àṣà àti ìṣe Yorùbá, èyí tí ó jẹ́ kí ìṣọ̀kan kó lè wà yàtọ̀ sí ìwà tí ó lè máa fa ìpínyà. Ó ṣe àtẹnumọ́ rẹ̀ pé àwọn èèyàn ń wo àwọn orí adé gẹ́gẹ́ bí atúlùútò tí yóò mú wọn ní ìfọkànsìn àti ààbò.
Ìṣọ̀kan ilẹ̀ Yorùbá pàápàá jùlọ ló bẹ̀rẹ̀ ló yẹ kó bẹ̀rẹ̀ láti ìṣọ̀kan àwọn ọba. Torí pé tí àwọn ọba bá ti wà pọ̀, ẹ rí i pé ìjọba ò ní máa ráyè kọ́ bọ̀ wá láàrin.
Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ni ó ti ṣetán báyìí láti gba adé gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹrìndínlógójì lọ́jọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí, èyí tí ó wáyé.
Lẹ́yìn ìpapòdà Ọba Owólabí Ọlákùlẹ́hìn lọ́jọ́ 7 oṣù keje ọdún 2025 lẹ́ni 90 ọdún. Ayọ̀míkù Ajíbọ́lá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.
Nínú àfihàn ìbáṣepọ̀ àtọkànwá àti ìbọ̀wọ̀ fún àṣà òun ìṣe tó yí yíyan Àwùjalẹ̀ tuntun ilẹ̀ Ìjẹ̀bú, àwọn ìdílé ọba Fùsẹ́ńgbùwà ṣe àbẹ̀wò ìbáṣepọ̀ sí ààfin Àwùjalẹ̀, wọ́n sì ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso tó ń rólé de ọba Àwùjalẹ̀. Fatima Hasan bá wọn péjú pésẹ̀ síbi ààfin ọba Àwùjalẹ̀ ní Ìtàlẹ́. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwìyí.
Ìpàdé pàtàkì tó wáyé ní ààfin Àwùjalẹ̀ tó ṣe àkójọpọ̀ àwọn ọba aládé tí ó fi mọ́ Ọba Dàbúrèwe ti Ìdọ̀wá àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn ti ilẹ̀ Ìjẹ̀bú. Kókó ìpàdé náà ní ṣíṣe ètò nípa yíyan Àwùjalẹ̀ tuntun. Ìpàdé náà fún àwọn ìdílé ọba Fùsẹ́gbòwà ní àǹfààní láti pàdé ìṣàkóso ìgbìmọ̀ tó ń ṣojú ọba Àwùjalẹ̀ láti lè sọ̀rọ̀ lórí ìlànà yíyan olùdíje tó kájú òṣùwọ̀n fún ipò Àwùjalẹ̀ tuntun. Alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ti ilẹ̀ Ìjẹ̀bú, ẹni tó jẹ́ Ògbẹ́ni Ọjà ti ilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Sanni Kúkú tẹnumọ́ pàtàkì níní ìbáṣepọ̀ tó dánmọ́nrán àti wíwà ní ìṣọ̀kan láàárín àwọn lọ́balọ́ba. Ó gba àwọn ilé ọba tí ọ̀rọ̀ kàn ní ìyànjú láti dúró de ọjọ́ 12 oṣù kẹwàá eléyìí tó jẹ́ àkókò tí wọ́n là kalẹ̀ láti kẹ́dùn ìpapòdà ọba tó wàjà kí wọ́n tó gùn lé ètò yíyan olùdíje tuntun fún ipò Àwùjalẹ̀. Ìyálóde ti ilẹ̀ Ìjẹ̀bú tí a mọ̀ sí Yèyé Ọ̀ṣíbógun, ó ṣe àfihàn pàtàkì ìpàdé ọ̀hún tó wà ní ìbámu pẹ̀lú ọjọ́ ọ̀la ilẹ̀ náà. Ọmọọba Abíọ́dún Adésànyà láti ilé ọba Jàdíàrà Àwùṣẹ̀bí fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí àwọn ìgbìmọ̀ ìjọba fún ipa wọn láti gba ìpapòdà ọba Àwùjalẹ̀ tó rèwàlẹ̀ àṣà. Ó tún gbóríyìn fún àwọn alẹ́nulọ́rọ̀ fún ti ìfẹ́ àti ìgbárùkùtì wọn nínú ìṣàfihàn ìṣọ̀kan àti ìfarajìn. Olórí ẹbí ìdílé Fùsẹ́gbòwà, Ọmọọba Abdulateef Owóyẹmí dúpẹ́ lọ́wọ́ àwọn adarí fún iṣẹ́ takuntakun wọn, ó sì tún ṣe ìlérí wípé ìdílé Fùsẹ́gbùwà yóò túbọ̀ wà sí ìṣọ̀kan àti pé wọn yóò gba ẹnikẹ́ni tí àwọn ìgbìmọ̀ ìṣọ̀kan bá fà kalẹ̀ tọkàntọkàn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tuntun. Ìwà yìí ṣàfihàn àkóyawọ́ ìdílé ọba náà fún ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀bú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣe àtúpalẹ̀ ìròyìn náà.
Àwọn ẹgbẹ́ amúlùdùn Eminent Gent International Club ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ alákòóso tuntun tí yóò bẹ̀rẹ̀ sí ní máa tukọ̀ ẹgbẹ́ náà. Ìfilọ́lẹ̀ yìí wáyé lẹ́yìn àṣeyọrí ìdìbòyàn eléyìí tó ṣàfihàn ìfarajìn àwọn ẹgbẹ́ náà sí ètò ìlànà àwarawa. Akọ̀ròyìn wa Oyọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn pèsè síbi ètò náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Michael Kadri.
I, Alhaji Shakiru
The Eminent Gents Club International.
Do solemnly swear that I will serve and discharge to the best of my ability
That and discharge to the best of my ability all the duties of my present position
of my present position of General Secretary.
Èyí ni ìṣàkóso tuntun tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sí ẹgbẹ́ Eminent Gents International Club, àjọ aláàánú tí ó làmìlaka tó gbajúmọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti òkè òkun, yan adarí tuntun láti mú kí iṣẹ́ ìrànlọ́wọ́ àti àánú ṣíṣe náà tẹ̀síwájú. Nínú yíyan ìṣàkóso tuntun náà, alága ìgbìmọ̀ olùfilọ́lẹ̀, Olóyè Akodo Àbáyọ̀mí, ṣàfihàn ìbáṣepọ̀ àti ìṣọ̀kan tí ó wà láàárín àwọn ọmọ ẹgbẹ́ náà. Ó wá rọ̀ wọ́n láti ṣiṣẹ́ papọ̀ sí ìdàgbàsókè àjọ náà àti kí wọ́n tẹ̀síwájú àánú ṣíṣe. Àwọn ìgbìmọ̀ tuntun náà ní ààrẹ, Ọ̀túnba Olúmídé Owóṣẹ́ni, igbákejì ààrẹ, Olóyè Ajíbọ́lá Fágbadé, akọ̀wé gbogbogbò, Olóyè Adédèjì Babátúndé, akápò, Olóyè Abdul Ọlátúnjì, akọ̀wé àti alákòóso ayẹyẹ, Olóyè Ṣẹ́gun Fẹ́túgà, àti akọ̀wé owó, Olóyè Ọláṣẹ́ni Akínsànyà. Díẹ̀ lára àwọn ìgbìmọ̀ tuntun tí a yàn náà ṣàlàyé àfojúsùn wọn fún ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìrètí àti ìfarajìn, ẹgbẹ́ Eminent Gents International Club ń tẹ̀síwájú láti jẹ́ ìwúrí fún àwọn ènìyàn nípa àánú láti fífún àwùjọ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Kadri Michael ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba ipò aṣáájú lórí ìpinnu láti darapọ̀ mọ́ àfihàn àjọṣe àkọ́kọ́ ilẹ̀ Áfíríkà pẹ̀lú àfojúsùn láti ṣàgbékalẹ̀ àsopọ̀ tó fi iléeṣẹ́ káàkiri ilẹ̀ Áfíríkà pọ̀ sí ní ọ̀nà tó máa mú èrè àti ìlera ọrọ̀ ajé wà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Grace Anyaleke jábọ̀ ìròyìn wípé ìpinnu yìí ni wọ́n sọ níbi ìfilọ́lẹ̀ ètò ìlànà fífi òmìnira ààyè gba ìbáṣepọ̀ àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà ní ìlú Ìbàdàn, ìyẹn ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Pẹ̀lú títà àti rírà káàkiri orílẹ̀-èdè 54 nílẹ̀ Adúláwọ̀, Àjọ Olókoòwò Agbègbè nílẹ̀ Adúláwọ̀, African Continental Free Trade Area (AfCFTA), ni ó jẹ́ àkànṣe ìgbésẹ̀ àjọ ilẹ̀ Adúláwọ̀ di ọdún 2063. Kí àlá yìí lè wá di mímúṣẹ, àjọ olókoòwò AfCFTA ni ó ní àfojúsùn àgbédìde fáwọn olùdókòwò kéékèèké àti àwọn iléeṣẹ́ lójúnà láti ṣe ìgbọ̀nwọ́ fún ilẹ̀ Adúláwọ̀ lẹ́ka okòwò káàkiri àgbáyé.
Tí wọ́n sọ pé à ó tó àkókò tí a gbọ́dọ̀ jẹ àǹfààní ara wa nípa ìdókòwò láàrin ara wa, pàápàá ní ìsọ̀rí ìsọ̀rí, ní ìpínlẹ̀ ni, ní orílẹ̀-èdè kankan ni, tó fi mọ wípé tí ènìyàn bá ń jẹ́ oníṣòwò tó wà nílùú Ìbàdàn, ó lè dá òkòwò, ẹ lè ní ìbájọṣepọ̀ ní tọ̀rọ̀ olókòwò dé pẹ̀lú ẹni tó wà nílùú Uganda. Pàápàá ẹni tí wà nìbàdàn ní inú Ìbàdàn bí nàlá, ó di dandan kí tá a sì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó di dandan ká jàǹfààní níbẹ̀.
Tó yóò so èso rere, yóò sì mú àǹfààní fún àwọn Ọ̀yọ́ State people lápapọ̀ àtàwọn ọlọ́jà.
Bí ilẹ̀ Adúláwọ̀ ṣe wá péjọ nílùú Ìbàdàn, èyí tó jẹ́ àkọsílẹ̀ ìtàn rere fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ló mú kí ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tí àjọ olókoòwò AfCFTA ti kọ́kọ́ ṣe ìfilọ́lẹ̀ ìdókòwò ọ̀tun nílẹ̀ Adúláwọ̀. Ṣíṣe ìfilọ́lẹ̀ yìí gẹ́gẹ́ bí ìpele ìdókòwò nílẹ̀ Adúláwọ̀, ìmúlọ́kànlé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé òun ti ṣetán láti ṣe ìgbọ̀nwọ́ àti àmúlò gbogbo ìgbésẹ̀ tó yẹ fún ìpèsè ọjà àti àwọn ohun tó yẹ fún ìmúgbòòrò ìdókòwò nílẹ̀ Adúláwọ̀.
Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi yí padà nítorí pé gbogbo wọn báyìí ní ìjánu ọmọ. Adétóyè Àdìmọ́ lórúkọ tèmi. Títí dọ̀là tá tún pàdé, ó dàbọ̀.